Ǹlẹ́ o ọ̀rẹ́ mi, ó wá tó wá gbọ́ sí pàtàkì tí wọ́n ní ń jẹ́ fún ọ lónìí. Wọ́n ní ń bi ọ́ léèrè pé ṣé bó o ṣe lóṣù 5 àkọ́kọ́ náà ló tún lóṣù kẹfà tó mọ́ tó dásẹ̀ léyìí. Àní wọ́n ní ṣé bó o ṣe lóṣù 5 àkọ́kọ́, wọ́n ní sí bẹ́ẹ̀ náà ló tún fẹ́ lo oṣù tó tún ṣẹ̀ṣẹ̀ wọ̀ yìí. Ah! Ronú sọ̀rọ̀ ara rẹ̀. Ronú sọ̀rọ̀ ara rẹ̀ kọjọ́ tó lọ. Àwọn olóyìnbó sọ wípé heaven helps those help themselves. Bẹ́ẹ̀ ni, ìrànlọ́wọ́ kan ò tibì kan wá o. Yorùbá ní ẹlẹ́rù ní kọ́ gbẹ́rù ká tó bá a kọ́ fẹ́. Ìwọ náà wò ó. Kì í mọ̀ ṣogun ayé. Ọlọ́run ọba mi ń gbọ́, kì í ṣogun èèyàn. Ìwọ fúnra ara rẹ lógun tí ń jayé ara rẹ. Bẹ́ẹ̀ ni, ìwọ náà ronú sí i. Ìwọ náà wò ó. Ǹjẹ́ bó o ṣe lóṣù 5 àkọ́kọ́ sẹ́yìn, ṣé tó o bá làwọn oṣù tó kù bẹ́ẹ̀, ǹjẹ́ ó rọ́nà lọ? Ah! Iye wákàtí tó lò láti gbàdúrà kọ́ ni kókó o. Ọlọ́run ò kọ̀ gbìyànjú ń tòótọ́, ṣùgbọ́n múra sọ̀rọ̀ ara rẹ. Kí lè tè rẹ? Kí ni ìpinnu rẹ fóṣù tó tún ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ yìí? Tó o bá fẹ́ kọ́lọ́run ọba ràn ọ́ lọ́wọ́, tó o bá fẹ́ kí ìyanu ó ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí àdúrà rẹ, àfi kó o tẹpá mọ́ṣẹ́ o, àfi kó o yí padà. Láì bá ṣe bẹ́ẹ̀, bó o ṣe wà náà ló wà o. Ìpè kọ́ ní ìpinnu yóò sì dára fún ọ. Ire o.